Dẹ̀ jókòó náà.
Ah, máa jókòó.
Kò ní lè yà wọn lára láti jókòó nígbà tí wọ́n lójú tí wọ́n tì.
Ọmọ kan ṣẹlẹ̀.
Kí ni?
Mo get 20,000 fún nǹkan tó ló fẹ́ rà. But I promise tomorrow morning màá mú 30,000 tó kù wá. Sorry, pẹ̀lẹ́.
Babe, this is so sweet. Ọmọ kan tó tiẹ̀ ṣẹlẹ̀, mò ń dáná lọ́wọ́ ọ̀nà lẹ́nu. Ṣé o mind kí gbogbo wa lè jọ jẹun pọ̀?
Ah ah, láti ibo síbo? Kò lè tó wa. Oúnjẹ tí ò lè tó wa. Jọ, rice mélòó ló sè? Rice agolo 2 péré péré. Ó ṣe rice agolo 2, ó dẹ̀ ń sọ pé ká jẹ wá ń kó wa jọ. Ah, kò lè possible. Ó mọ̀ pé èmi tí bá máa jẹun báyìí, mo máa ń jẹun dáadáa dáadáa dáadáa. Aṣọ obìnrin máa jẹun kí gbogbo kọ̀ǹtó ara mi kó lè yọ jáde dáadáa dáadáa dáadáa. Ah, òun dẹ̀ rẹ̀ ọlá tó bá máa jẹun báyìí, ó máa ń jẹun gan. Ó máa ń jẹun gan àfi bíi gluten. Mi ì ríbi tọkùnrin ti máa ń jẹun bẹ́ẹ̀ yẹn. Sẹ́lẹ̀ ọkùnrin tí ò lówó lọ́wọ́, tí ò ń rówó mú wá fún yàn, kó máa jẹun bẹ́ẹ̀ yẹn. Kò possible, kò lè tó wa, kò lè tó wa.
Má mind ẹ o.
Ọmọ kan ṣẹlẹ̀, kí ló máa wò. Nígbà tí mo náà fẹ́ lọ síbi iṣẹ́ láàárọ̀ yìí, mo ṣe rice and rice yẹn dẹ̀ ṣe kù. So I will settle down with it once I get home, okay?
For the very first time, ah, ó sọ nǹkan tó mú ọpọlọ wá, ó sọ.